APC nílẹ̀ Nàìjíríà, tí wọ́n tún jẹ́ gómìnà ìpínlẹ̀ Niger. The governor of Niger State, His Excellency Abubakar Sani Bello. Àwọn ni alága, the national chairman of Registration and Revalidation. Kí màmá wa tí wọ́n jẹ́ igbákejì gómìnà ní ìpínlẹ̀ Ògùn, Ẹnjìnìà Naimọ̀ Sàlàkọ́ Oyèdélé. Àwọn ni igbákejì gómìnà wa. Ẹ jọ̀ọ́, gẹ́gẹ́ bí a ṣe sọ lẹ́ẹ̀kan, ẹ má jẹ́ ká dí àwọn èèyàn wa tó jókòó ń bẹ̀ yẹn lójú. Ẹ jẹ́ kí wọ́n máa rí ọ̀kan, káwọn tó wà ń bẹ̀ yẹn náà tó máa rí ọ̀kan bí. Kúlúkúlú, ẹ jọ̀ọ́, ẹ jẹ́ ká bọ́ sẹ́yìn igi yẹn. Ẹ jọ̀ọ́, ẹ jọ̀ọ́, ẹ jọ̀ọ́, ẹ jọ̀ọ́, gómìnà wa ò lè kó yín kéré rárá. Thank you very much. Ẹ jọ̀ọ́, ẹ jẹ́ kí gbogbo wa. A ó tún wá kọ ti ìpínlẹ̀ Ògùn. Lápapọ̀, ẹ jẹ́ ká jọ gbóhùn sókè ká kọrin ògo ìpínlẹ̀ Ògùn. Iṣẹ́ yá, ọmọ Ògùn, iṣẹ́ yá. Iṣẹ́ yá, iṣẹ́ yá, ọmọ Ògùn, iṣẹ́ yá. Elédùmarè, iṣẹ́ máa yá o. Iṣẹ́ yá. Ẹ̀yin ọmọ Ògùn, ẹ ṣe gírí. Iṣẹ́ pọ̀ fún wa láti ṣe. Ọmọ rere kì í sáṣẹ́. Ẹrù Ọlọ́run bẹ fún wa, ẹ tẹra mọ́ṣẹ́ o. Iṣẹ́ yá, ọmọ Ògùn, iṣẹ́ yá. Ẹ bá wa pa àtẹ́wọ́ tó rinlẹ̀ dáadáa, kẹ́ jẹ́ ká jókòó. Ẹ jọ̀ọ́, gbogbo àwọn tá a dúró sáàárín bí báyìí, ẹ ń dí àwọn èèyàn wa tó ń jókòó ń bẹ̀ yẹn lójú. Ẹ jẹ́ kí a bọ́ sí ẹ̀yìn àwọn tó jókòó yẹn. Instruction ni mo gbà láti iwájú bẹ̀ yẹn pé kí n sọ fún yín. Ní báyìí, a ó fa ohun gbogbo lé Ọlọ́run lọ́wọ́ nígbà tí a bá máa gba àdúrà láti ẹnu bàbá wa, Honourable Chief Gbénga Ọ̀tẹ́mọ́lú, for a very short opening prayer.
Olúwa Ọlọ́run Olódùmarè, Bàbá, Ọmọ, Ẹ̀mí Mímọ́, ẹ jẹ́ kí àwa tá a jẹ́ Kìrìsìtẹ́nì kí á ṣí fìlà wa. A dúpẹ́ lọ́wọ́ yín wípé a péjọ síbí báyìí lónìí láti wá ṣe registration fún gómìnà wa. Fẹ́ ṣe registration, gbogbo wa dẹ̀ wá bí láti jẹ́rìí sí i. Olúwa Ọlọ́run Olódùmarè, a dúpẹ́, wá gbọ́pẹ́ kó gba yìí wa. Àti wá láti wá ṣe exercise yìí. Gbogbo àwọn tó wá bí láti ilẹ̀ òkèèrè àti láti ìlú yìí àti láti Ogun State, bí ẹ ṣe débí láyọ̀, ká padà lọ sí ibùgbé wa láyọ̀ àti àlàáfíà. Ẹni tí ò bá mọ̀ gbà tá a wá, kó má mọ̀ gbà tí a padà. A fa ohun gbogbo lé Ọlọ́run lọ́wọ́. Kọ́lọ́run kó bá wa tò ní ẹsẹsẹ ní orúkọ Jésù Kristi Olùgbàlà wa.
Distinguished guests, ladies and gentlemen, we want to welcome the son of the soil to his world. Put your hands together. Please welcome with me the governor of Ogun State, who have come back home this afternoon to register himself as a bona fide APC member, to revalidate his membership. Put your hands together for Prince Dapo Abiodun MFR. Thank you very much. Ẹ ṣé, ẹ ṣé, ẹ ṣé. Ẹ ṣé. Bákan náà ni a kí bàbá wa. A tún kí bàbá wa igbákejì gómìnà ti ìpínlẹ̀ Ògùn, Engineer Mrs. Naimot Salako Oyedele, you are most welcome. Ẹ ṣé, ẹ ṣé. A kí bàbá wa. Ẹ ṣé. Let me give a special recognition to the national chairman of APC Membership Registration and Revalidation Committee, who also double as the governor of Niger State, His Excellency Abubakar Sani Bello. Put your hands together to welcome him to Ogun State. Let me also welcome our father and former governor of Ogun State, Akiogun himself, Chief Olusegun Osoba. We welcome you. I give another recognition to the state party chairman of APC, Chief Yemi Sanusi. We welcome you. The Right Honorable Speaker of the Ogun State House of Assembly, Prince Kunle Oluomo, and other members of the House of Assembly, we welcome you. The party chairman in Ogun State, Chief Yemi Sanusi, we welcome you. National Assembly members, we like to welcome all of you. Thank you very much. The chairman of APC Membership and Revalidation Committee, Ogun State, Honorable Ademorin Kuye, we like to welcome you. Ẹ jọ̀ọ́, ẹ jọ̀ọ́, thank you very much. At this juncture, distinguished guests, ladies and gentlemen, we are going to take the welcome address. Ọ̀rọ̀ ìkíni káàbọ̀ alága ẹgbẹ́ olóríire ní ìpínlẹ̀ Ògùn, ẹgbẹ́ APC, àwọn ni wọ́n máa ṣe. Ẹ bá mi kí bàbá wa Chief Yẹmí Sànúsí nígbà tí wọ́n bá ń sọ̀rọ̀ ìkíni káàbọ̀ síbí lónìí.
Ayé òní mú ẹ̀sọ́, múni múni kì í mórìṣà. Sọ̀rọ̀ ẹnu rẹ̀, ayé òní mú ẹ̀sọ́.
Your Excellency, the Executive Governor of Ogun State, Prince Dr. Dapo Abiodun, the Deputy Governor of Ogun State, Engineer Naimot Salako Oyedele, former Governor of Ogun State, Akinrogun of House of Assembly, Honorable Right Honorable Olakunle Oluomo. The Chairman, Southwest Registration Committee of our party, Senator White Lawal. The Chairman of the Registration Committee, Ogun State Registration Committee, Honorable Ademoki Kuye, and members, the honorable members of the House of Assembly, the SSG, the Chief of Staff, I welcome you all.